Ní Kẹ́nà tiwa, ẹjẹ́ àrèlé o. Ẹjẹ́ àrèlé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyá ọmọ Yorùbá, ẹjẹ́ àrèlé. Èyí tá a ṣe lóko ẹrú lórí ilé ìyá o.
Ilé ti yá, ọmọ Yorùbá, ẹ jẹ́ àrèlé.
Ẹjẹ́ àtiwọ́pọ̀ ìfẹ́ ìdìbò ọ̀tá ìlọ.
Tẹ́nitẹ́ni èkísà lọ́la ẹ̀tàn ẹlẹ́nu rírùn lọ́la mọ̀ ìyá ẹ̀.
Bọ́ká bá ń lọ kàtí sẹ̀gbẹ̀ ń dáná, ta ló máa dúró?
Onísúnjẹsọ ẹ̀ lọ́sẹ̀nu yánkanyànkan tó ń ti sún tẹnu ta lónìí.
Ẹ jẹ́ ká múra wa lọ́mọ.
Àwa la ní ẹnìkan kì í bá ní ìjà sógun ìyá ẹni.
Ìyá ìyá dògbò yín. Ẹjẹ́ àrèlé wa ká lè gbádùn Yorùbá o.
Ẹ jẹ́ àrèlé wa náà là ń wí o. Òòrí ń báyìí. Ilé la là ń lọ o. Lóde lóde lórílé kò dé lódi òrèlé kò délé, oroko kò dóko, oroko tóko ìrókò dóko ìrókò so. Ẹbí Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní gbogbo ọmọ tí àkàrà bá kó wọpo náà ní kó jáde. Èsì àkínlódé tí àjọ DSS kó 12 lọ, tá a rí mẹ́jọ gbà, tá a tún rí méjì gbà, tó wá di 10 tí wọ́n wá ṣẹ́kù méjì kù sọ́dọ̀. Kàdá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi títù Àjàó.
Ọ̀lẹ àlàpà máa ṣiṣẹ́, ọ̀lẹ ká sọ ìyàbò rẹ̀ sàn. Ẹnì bọ̀lẹ̀ kò rọ̀ wọ́n bí. Ẹ wá wá yọ̀lẹ̀ o, ọ̀lẹ o. Ọ̀lẹ àlàpà máa ṣiṣẹ́.
Yorùbá ní bàbá dàbí tó bí ọ̀yàn tá a yúnlé aláwo tí fọ́ọ̀fọ́ rí gbogbo nǹkan máa sún ni o. Bàbá fọ́ tí ò funfun, tá a sá tí ò gbẹ,
Aṣọ ìyàbò rà sùn.
tá a sọ sókè tó kọ́gi, gbogbo nǹkan máa súnyàn.
Ẹni bọ̀lẹ̀ kò rọ̀ mọ́ bí. Ẹ wá wá yọ̀lẹ̀ o, ọ̀lẹ o.
Bí òfin ọ̀bá ṣiṣẹ́ àṣìlò agbára, bágbára ọ̀bá ṣiṣẹ́ ẹjẹ́ lọ́gbọ́n. Ìran Yorùbá lọ́lọ́gbọ́n.
Ènìyàn, ènìyàn, yẹsẹ̀ ọwọ́ rẹ̀ wò ó.
Ọlọ́run ọba mi kì í ṣe bí ènìyàn ní ẹ̀bẹ̀.
Ènìyàn ọmọ.
Ayé ní sọgbàdọ̀gbun igbá ọ̀gbun kankan ò sọ nínú oko.
Ènìyàn ẹ̀wù ayé lóde náà.
Yorùbá ẹjẹ́ abẹ́pẹ̀lẹ́ wá wò. Wọ́n ní bọ́bá roni lójú àbílẹ̀ léèrè ọ̀rọ̀ wo ní dùn ọ́ tó fi lọ fá ìfàlàgọ̀ ògbìtàn tí ń bẹ lótú fẹ̀ ìfàlàkọ́ni lọ́rùn bí iye kan ní. Mo kí gbogbo ọmọ Yorùbá kú dédé àkókò yìí. Ó kọ́ mi ò yí padà, Àkàndá ọ̀rọ̀ Awíkonko náà ni mò ń jẹ́ o. Àjàó àrò Awíkonko asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Ẹ̀ka ni mi ò máa dúró fọ́ tilé òtítálẹ́ ni mi ò máa rẹ̀rù má sọ. Ahéré ni mi ò máa yẹkoyẹko, ọ̀gẹ̀dẹ̀ ni mi ò máa yẹdò yẹdò ní tó ń fún pin bí ẹ̀gbọ́n owó nìyí ọmọ yẹnuyẹnu. Ẹ mọ̀ wípé bí n bá ti níṣẹ́ pàtàkì tí mo fẹ́ wá jẹ́ fún yín náà ni mò wá sórí ẹ̀dùrà gbàgbé. Ìjẹta òde yìí náà ni mò ń sọ̀rọ̀ nípa wípé Ọọ̀ni tí Ilé-Ifẹ̀ Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Àkàndé Babátúndé. Ó.
Sọ̀rọ̀ nípa agitation àti àwa agitators. Ó ní kí ìjọba àpapọ̀ kí wọ́n pè wá sí round table, kí wọ́n bá wa dùnádùrà, kí wọ́n pẹ̀tù sí wa lọ́kàn, kí wọ́n bá wa sọ̀rọ̀ bórílẹ̀-èdè yìí ó ṣe tẹ̀ síwájú. Ó ṣeé ṣe ká gbọ́ ká yí padà làwọn èèyàn kan tó mú kábíyèsí bú. Ìyẹn ni mo jáde níjẹta wípé dẹ́ẹ́dẹ́ mìíràn ó ègùn lọ sọ bẹ́ẹ̀ tó pa lówe ẹjá take gbogbo nǹkan yìí sí, that is, tá a bá fẹ́ achieve nǹkan tó dáa.
Kí ló ṣe fún ọ tó lè
Tá a bá bú gbogbo àwọn ọba aládé tán, ta ni yóò padà jọba lé wa lórí?
fọwọ́ lẹ́rán?
Báwọn ọba wọ̀nyí bá ṣe tí ọ̀dà, a lè bá wọn wí lẹ́gbẹ̀ẹ́ kan, ṣùgbọ́n kí lọ́ọ̀ ní ṣe tí ọ̀dà? Can you tell me? N ti ń bẹ lórí ọkàn tiẹ̀ òun náà ni wípé kọ́ ni ó dédé jáde kó pé mọ́ support Yorùbá Nation, ṣùgbọ́n tó bá tẹ̀yìn rẹ̀ yọ, ìwọ ò ní dá sí, èmi ò ní dá sí, àmọ́ wò bọ̀ bí orí màlúù ni.
Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán?
Yorùbá sì ní ẹ̀bẹ̀ bàlá ọ̀dí bàbá họ láàrin ajìnínú. Àwọn bàbá yìí, ọgbọ́n ni wọ́n fi ń ṣèlú. Yorùbá ní ojú làgbà yá, àgbà kan kì í yánu.
Kó máa
Ọ̀gbọ́ ojú nìkọ́rọ̀ sí èwe, ikùn nìkọ́rọ̀ sí àgbà. Àgbà tó bá kan lé tọ́kanú kò ní rèèyàn bá gbénu ilé ọ̀hún tọ́kàn.
Tómi lọ sá.
Ìdí ni wípé a kì í gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀.
Tómi lọ sá.
Kálọ́kan nínú àwọn bàbá yìí jáde, ó sọ wípé Yorùbá Nation now, bẹ́ẹ̀ mi ṣe ń wí tó ń dùn lẹ́nu mi, bí wọ́n ṣe ń wí tí ń dùn lẹ́nu ẹ̀, kálọ́ba aládé wa kan jáde bẹ́ẹ̀, wọ́n ti charge ẹ̀ fún treasonable felony.
Pẹ̀lú sí. Tómi pé.
Bá a ṣe ń wo lóyè Sunday Adéyẹmọ Ìgbòho lókè réré yìí náà láàmú wúru kábíyèsí bẹ́ẹ̀ lára àwọn aráàlú, wọn mọ̀ pé kí lọ́kàn, kí ló dé tí ń bá wọn dá sọ̀rọ̀ Yorùbá Nation.
Lápèpá o. Ẹ̀wọ̀ ènìyàn.
Wọ́n bá àwọn tó sì tẹ̀lé wa lẹ́yìn, àwa náà la fi olúbọ̀bọ̀ tìrì bọ̀ bábẹ́ ẹnu, olúbọ̀bọ̀ tìrì bọ̀ bábẹ́ bọ́, ahọ́n tó korò jù tó sì tún dùn jù lára ẹran.
Ayé lòdì.
Àwa náà la fi lé wọn wọlé padà ńgbà tá a ti kéde àtìlẹ́yìn wọn àti jẹ́ kójú ọ̀wà lára wọn, làwọn bá yá afárínú bí ìgbín mọ́ kò bá mi. Níwọ̀n bá àgbà tí àwọn àgbà ti sọ wípé ọgbọ́n la fi pẹ́ mọ́, àyà gbangba la fi péjọ, pẹ̀lẹ́pòtò la fi roko ìdí ọ̀pẹ. Ọgbọ́n tá a fi kọ́lé tí fi ró gẹ́gẹ́ kó tó èyí tá a fi sunlé ọ̀hún lásùn nara, ọgbọ́n ni gbogbo nǹkan gbà. Ẹ má gbàgbé pẹ́ni tó bá ní kí wọ́n kánjú mọ́ wọn kánjú gbàgbé olúwa rẹ̀ ní o. Ẹ̀sùn tẹ́rẹ̀ǹtẹ́rẹ̀ ní dìbò omi ìsínpẹ́ lòdò dàrọ̀ gidigba tàbá tìmọ̀ràn ní dòfin, òfin ní dídà ìdá òfin ní dògémọ kéré o. Ntí mò ń sọ fún ọ ni pé wẹ́rẹ́wẹ́rẹ́ kìtì ó dájú kìtìkìtì wẹ́ lọ lọ. Ìwọ ni wẹ́rẹ́wẹ́rẹ́ náà ní ìgbésẹ̀ tá à ń gbé ní sísẹ̀ntẹ̀lé ó dájú eléyìí tá a kàn gbé lẹ́ẹ̀kan náà, àyè bọ́n ṣe gbọ́ wa náà ni wọ́n ṣe gbàgbé wa. Ìgbà tẹ́mi Àkàndá wá ń jọ náà ni mo fi sọ fún wípé step by step lọ́rọ̀ Yorùbá Nation, ẹnìkan ò ní mú gégùn látòrí. Tá a bá fo ìgbésẹ̀ kan, tá a lọ gbé gbésẹ̀ míì, á tún padà wá bẹ́ ìgbésẹ̀ tá a fò. Possibility ń bẹ ká kọ́kọ́ da èyí tá a ti tò, ká kọ́kọ́ dàrú, ká tún tó mú ìrìn àjò wa pọ̀n. Ṣé ẹ mọ̀ pé bẹ́ẹ̀yàn ọ̀bá ṣubú kì í mẹ́rù dì? Kò pọn dandan kéèyàn ó ṣubú kó tó mẹ́rù dì. Dandan o gbọ́dọ̀ di ẹrù rẹ dáadáa kó o tó kúrò níbi tó o ti fẹ́ gbẹ́rù kúrò. Ìgbà náà ló lè gbẹ́rù délé láyọ̀ àtàláfíà. Àwa tá a jọ mọ oko alẹ́kọ̀ọ́ púpọ̀ nípa many things. Bàbá lo kóńgbà náà tá à ń fìkánjú digi ẹ̀, bóyá ó yẹ ká wókùn ká dì í lọ́nà méjì, a kàn wá mú bóyá ṣòkòtò kan tá a lò mọ́ tá a fi ń roko, a kàn fi dì í láàrin àti kí ẹlẹ́ka àti nǹkan nǹkan àná. Ńgbà tá a bá fi kọ́gi kòkó tí tá a da gbogbo ẹ̀ lẹ̀ láwa ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí okùn agbada o, kò wá sí jòkùn kan tò sí, a máa wókùn káàkiri, àẹsẹ̀ wá dé lọ́nà méjèèjì, yọ wà tọ́ bó ṣe yẹ kọ́tọ́, á wà gbé àẹsẹ̀ ń gbé lọ abànú.
Àṣegbè má ṣègbè mọ́.
Wọ́n pé gbogbo àjọ tó nírònú, gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá yìí pé jẹ́ ká ṣàkíyèsí àwọn nǹkan kan.
Àṣebàjẹ́ ẹyẹ sòtítọ́ o. Ẹni
Tẹ́ ẹ̀ bá gbàgbé, nígbà tí mo kọ́kọ́ wá nígbà náà lọ́nlọ́n, bóyá 2019 tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ Yorùbá Nation, mo ní kò sí nǹkan tá a fẹ́ ṣe tá a fẹ́ fi tàwọn àgbààgbà wálẹ̀.
Dalẹ̀ abalẹ̀ lọ́wọ́.
Ọmọdé tó sọ pé tàgbọ̀ jẹ́ nǹkan kan ń bo wọ́n wà lónìí.
Ènìyàn.
Kò sí nǹkan tá a fẹ́ ṣe, a lè kó experience.
Wọn dànù, a lè kó ọgbọ́n àti ọjọ́ orí wọn dànù. Kò sí bá a ṣe fẹ́ ṣe, àmọ́ wọ ọmọdé náà kó ṣe bí àgbà, ọjọ́ orí ni ò ní gbà láàyè.
Ẹ̀wọ̀ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Àwa lè ṣàlàyé fún àwọn àgbà ohun tí àwa ń rí tí àwọn ò rí. Ṣe mọ̀ wípé lóòótọ́ àgbàlagbà tó dùbúlẹ̀ ó ríran jọmọdé tó gorí kòkó àṣẹ lọ, ṣùgbọ́n ọmọdé ayé òde òní, àwa náà rí àwọn nǹkan kan táwọn bàbá wa, táwọn màmá wa ò rí. Ìyún ńlá wa pé àkíyèsí wọn sí, mọ́mí ẹ̀ ṣe wò báyìí, daddy wa ẹ̀ ṣe wò báyìí, bàbá ẹ̀ ṣe wò báyìí, nítawà náà rí kìí ṣe pa ayọmọ búkú, báyìí la ṣe rí, báyìí la ṣe rí. Ẹ̀yin náà bá wa fọgbọ́n àgbàgbé àsọ pé kẹ́ ẹ tẹ̀lé wa ká lọ síbi tá a ti fẹ́ lọ protest, àpé kẹ́ ẹ tẹ̀lé wa lọ bí tá a ti mọ̀ pariwo Yorùbá Nation. Ẹ jẹ́ á ní lọ́kàn wípé wà lẹ́yìn wa. That is all.
Ènìyàn, ènìyàn, yẹ ṣàwọ́ rẹ̀ wò.
Ńlẹ̀mí Àkàndá fi sọ́ngbà náà wípé ẹ̀gbẹ́ tẹ̀yìn ó fi sùn lálẹ́, èèyàn fi bó.
Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ẹni tí ọba máa jó kì í jìnnà sónílò mú ní ẹ jẹ́ ká súnmọ́ àwọn bàbá yìí, ká fà àwọn bàbá yìí mọ́ra. Ọ̀pọ̀ èèyàn ló pariwo àwọn tó yẹ òye. Àwọn tí ọmọ bí nǹkan ṣe ń lọ, tí ọmọ bí tí nǹkan dorí kọ, tó jẹ́ pé wọn ò rí já bí òrùlé ilé wọn nìkan lọ.
Bàbá bá ṣubú àwọn èèyàn
Àwa tá a wá rí kéékèèké tíntìntín kánkànkán píntín píntín la máa pe àkíyèsí pé ẹ wá ń bì báyìí náà ṣe é ṣe báyìí lèèyàn ṣe rìn tí fi gún régé, téèyàn fi bọ́ sójú ọ̀nà gan, téèyàn fi ní rìn nínú igbó, téèyàn fi ní rọ́kọ.
Èèyàn tó dìde o, ara bàbá.
Náà ìjẹta ni mo wá láti wá sọ̀rọ̀ nípa Ọọ̀ni of Ifẹ̀. Òní náà ni mo rí lẹ́tà tí lọ́ọ̀yà àwọn detainees, àwọn èèyàn wa tí ń bẹ nílùú Àbújá, àwọn 12 tí àwọn DSS kó nílé olóyè Sunday Igboho, ìyẹn lọ́ọ̀yà Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì ló kọ lẹ́tà sí bàbá wa Ọọ̀ni tilé Ifẹ̀, His Imperial Majesty Ọba Adéyẹyè Àkàndé Babátúndé Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá the Second.
Ẹ̀wọ̀ ènìyàn, ẹ ò ráyè lóde náà. Ènìyàn, ènìyàn, yẹ ṣàwọ́ rẹ̀ wò. Ènìyàn.
Ọ̀lẹ́wà lówó ayékété ogun ètírí ogun.
Ọmọ ènìyàn, ẹ ò
Ọlẹ́sìn 16, mẹ́jọ ń joko, mẹ́jọ ṣaláìrí jẹ, onítìlàrí wá gbé fẹ̀rín jà ní kò tí dúdú abẹyọkùn lọ́rùn.
Ènìyàn, ènìyàn, yẹ ṣàwọ́ rẹ̀ wò. Ènìyàn.
Ọ̀nìrìṣà Ọ̀ọ̀ni tilé Ifẹ̀, olórí ládéládé, olórí àwọn ọba ilẹ̀ Yorùbá gbogbo, bàbá gbogbo wa. Ọjọ́ orí kọ́ ni wọ́n fi tó, ọjọ́ orí kọ́ ni wọ́n ń pè lágbàgàgà gúgú kọ́lá tùpẹ́ ní ọba lẹ́pọ̀ ní tanná alẹ́.
Ọmọ ènìyàn, ẹ ò ráyè.
Bá a ní nǹkan àgbà bí èwe làárí, ọba tó fẹ́ ìrẹ́pọ̀, ọba tí ń wà àlàáfíà, kò ní sọ̀rọ̀, á sì tún máa yọ̀rọ̀ nínú ẹ̀. Bọ́ba sọ kékeré, á sì sọ di ní ńlá mọ́ lọ́wọ́ pọ̀. Still náà ẹ̀ní gbọ́ pínpín, ẹ̀ní gbọ́ pín lẹ́nu Ọọ̀ni Ifẹ̀.
Lóde náà.
N tó fi jẹ́ born leader náà nìyẹn. Aṣíwájú òkè ń sọ̀rọ̀ tán, bẹ́ẹ̀ bú, bẹ́ẹ̀ ta, bẹ́ẹ̀ sọ nǹkan kan, ẹ̀ ní gbọ́ nǹkan kan lẹ́nu Ọọ̀ni tilé Ifẹ̀.
Ènìyàn, ènìyàn, yẹ ṣàwọ́ rẹ̀ wò.
Láì dènà pẹ̀lú ọ̀rọ̀ lẹ́tà yìí ló gbé mi wá. Lọ́ọ̀yà Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì náà ló kọ lẹ́tà ránṣẹ́ sọ̀ọ̀ni tilé Ifẹ̀. Àwa fẹ́ sọ̀rọ̀ fún kábíyèsí lónìí. Àkórí lẹ́tà ọ̀hún ló pè ní "Continuous unlawful and wicked detention of two of Igboho aides by the State Security Service, a call for intervention." Kó lè bá wọ̀n record ní ọ̀jẹ̀ nǹka láti ìbẹ̀rẹ̀ títí dé ìparí, kó lè wọ̀n record nítorí àwọn ọmọ tí yóò yẹ̀wò lọ́la pé á wọ́n pe kábíyèsí sí, kábíyèsí ọ̀dẹ̀ dá wa lóhùn. Á rìbí sọ wípé tó àti wè àti jàre ọyẹ́ àríra wa gẹ́gẹ́ bí ọmọ onínàkúnà nu Bíbélì, àti sáko lọ, ṣùgbọ́n àpadà wá bá bàbá wa. Tó bá jẹ́ pé lóòótọ́ ńlọ jẹ́ pé ẹ̀yin lè bí wa, kábíyèsí Ọọ̀ni tilé Ifẹ̀, then ẹ dìde sáwọn èèyàn wa, ẹ dìde sáwọn èèyàn wa pápápá náà là ń fẹ́ ìgbésẹ̀ yín. A fẹ́ kárí wípé a pè yín, ẹ sì dá wa lóhùn lọ́gán. Tó bá jẹ́ pé lóòótọ́ bàbá Yorùbá lè jẹ́, à ń fẹ́ intervention yín lónìí sọ́la láìpẹ́ jọjọ. Ẹ jẹ́ àjọ farabalẹ̀ kájọ gbọ́ lẹ́tà ọ̀hún. I am writing this important letter to you To Your Imperial Majesty, in reverent acknowledgement of your capacity as a foremost monarch and the holder of the ancestral staff of the progenitor of the Yoruba race, a tribe whose members currently striving for redefinition have been held by the State Security Service, hereinafter referred to as SSS, under the most dehumanizing conditions and in blatant disregard of a court order granting them their freedom. Also, as one of the more frequent honored guests of the villa, Nigerian seat of power, where you command an uncommon audience, and as a point of contact to Yoruba leaders across the country, this letter has become necessary for justice to triumph over injustice. Sir, you may recall that on the 1st of July 2021, a combined team of SSS, also known as DSS, and military men raided the home of Chief Sunday Adeyemo, aka Sunday Igboho, not finding him, destroyed his properties, looted his house, effected the unlawful arrest of 12 of his associates and murdered two in cold blood. After concerted efforts by the detainees' legal team mandating the SSS to produce the detainees in court, the court in its wisdom and powers granted bail to all of the 12 detainees, pending the formal institution of criminal prosecution against them by the State Security Service, and subsequently the court ordered that they should be released. However, to our consternation, the SSS reluctantly released a total of 10 out of 12 detained and denied two, namely Lady K and Jamiu Noah Oyetunji, their freedom in arrogant disregard of the court order granting them bail on conditions that have since been met and perfected. Sir, the DSS refusal to respect an order of the court in this instance is made all the more ominous by the very present threat to the lives of the detainees, particularly Lady K, whose health has rapidly deteriorated and who has been held for a strong belief in the uniqueness of the Yoruba race and the need to legitimately secure the best possible outcome for its people. We are well advised of your strong socio-political campaign for the welfare and wellness of your people and your uncommon commitment to fair play, natural justice, and equity. Your accession to the throne was greeted with expressions of hope and gratitude owing to your steadfast leadership style and reliability as king, father, and protector of your people. All of this will now be called to question if you remain silent in a crucial time like this without demanding to know the whereabouts of a Yoruba child or daughter, given the fact that they are now being held unlawfully and unjustly. It is therefore in your capacity as king, father, and protector that we made this differential request in the hopes that you may kindly stand in the gap for your subjects who have gained their freedoms on paper but continue to be incarcerated on a whim by State Security Service. If protecting your subjects is one of the essential powers of your office, we do make bold most respectfully to state that this is an opportune time to give impetus to your role as the leader of your people. We, therefore, call on you to speak to President Muhammadu Buhari to let your unlawful detained people go on behalf of the entire legal team. May we thank you for your time and consideration, even as we express the hope that our humble request is met with accelerated action in the interest of justice.
Ènìyàn, ènìyàn.
Kábíyèsí o, jẹ̀gbẹ̀nẹ̀ bí àti àkún.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ wò ó ènìyàn.
Ọba ńlá, ọba tí gbàdọ̀bálẹ̀ ọba, ayé kété ogun ètèrè ogun.
Ọmọ ènìyàn ẹ̀wù ráyé lóde náà.
Ọba Adéyẹyè Àkàndé Babátúndé Ẹnìtàn Ògúnwùsì.
Ènìyàn, ènìyàn yẹ ṣá.
Kábíyèsí, ẹ̀yin àgbàlẹ̀ ní ọmọdé peku ọ̀dàjẹ́ ọ̀pẹja ọ̀dàjẹ́ ọ̀pẹyẹ ọ̀dàjẹ́ ọ̀pọ̀ràn gòdògbò gbé wálé. A ti gbé wálé wá bẹ̀yìn bàbá wa, dandan ní kẹ́ ẹ dìde sí wa. Ọmọ ẹni ò ní burú títí ká lè fẹ́kùn pàjẹ́. Afẹ́kẹ́ dá sọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ká má wò ó níran, ká sì dá sọ̀rọ̀ Lady K àti Jamiu tí wọ́n ń bẹ nílùú Àbújá. Kábíyèsí, afẹ́rí ipa yín láàrin ọjọ́ 2 sí 3, ká lè mọ̀ wípé gbìyànjú ẹ̀sàpá tiyín lásìkò tiyín yóò wà nínú àkọọ́lẹ̀ ìtàn, òsì nígbàgbé yín. Ẹ má wàá gbàgbé kábíyèsí pé bàbá bóníṣẹ́ ṣiṣẹ́, oníṣẹ́ òṣìṣẹ́ o, bá sì bóníṣẹ́ ṣiṣẹ́, oníṣẹ́ òṣìṣẹ́, bẹ́ẹ̀ dá sí, bẹ́ẹ̀ dá sí, àwọn èèyàn ó padà jáde tí kádàrá ò bá kọ̀. And again, tí wọ́n bá padà jáde náà, á padà sọ wípé kábíyèsí àmọ̀bẹ́ ní sẹ́ńjọ́ orin ẹ̀mọ̀ jẹ́ ẹ̀ fún wa. Èmi mọ̀ bẹ́ẹ̀ làwọn ọmọ Yorùbá mọ̀, lọ́ọ̀yà tó kọ lẹ́tà ọmọ wípé ẹ ní agbára àti àṣẹ láti bá ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ kí wọ́n pàṣẹ fún àjọ DSS kí wọ́n fi àwọn èèyàn wọ̀nyí lẹ̀. Ilé ẹjọ́ ti ní kí wọ́n fi wọ́n lẹ̀, ilé ẹjọ́ ti pàṣẹ gbogbo nǹkan tó yẹ kí wọ́n ṣe létò láti gba béèlì wọn láti mú ṣe pátápátá.
Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán?
Kábíyèsí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ó wà nílùú Kútọ́nù, ìlú àìlẹ́bí, ìlú àìlára ni fún, kò lẹ́sẹ̀ méjì, kò pààyàn, bẹ́ẹ̀ ni ọ̀dàlúrú, bẹ́ẹ̀ ni ọ̀jalè. Ìjà wa ní ń gbè, ìjà wa ní ń gbè. Ó fẹ́ kí equity ó wà, ó fẹ́ kí ọmọ Yorùbá ó rìn kí wọ́n yan fanda, kò fẹ́ kẹ́nìkan fìyà jẹ ìran Yorùbá. Ìdí tó fi wà níbi tó wà nù. Kábíyèsí, èmi náà mo wà nírúpò bẹ́ẹ̀, àbí kálẹ̀mí náà ni wọ́n mú sẹ́lù Kútọ́nù, ẹ máa wò wá ràn bí.
Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán kó máa wò yé wọn?
Kábíyèsí, ààbò ń wípé gbé ìgbésẹ̀ sẹ́yìn, ẹ ti gbé ìgbésẹ̀ sẹ́yìn, ṣùgbọ́n ẹ tí ì gbé ìgbésẹ̀ débi tá a fẹ́ kẹ́ ẹ gbé dé, torí pé a kì í kálẹ̀sì kù bí kú iṣẹ́ àṣetán ló lórí yìn. Ẹ jẹ́ kí n yá kan lò nínú oríkì Ọlọ́run ọba aláwò pa. Ẹ má wò wá láwò pa. Ìdí ni wípé Ọlọ́run lè wò yán ran káyé èèyàn bàjẹ́. Ìdí ni pé tọ́ ọ bá pe Ọlọ́run sí nǹkan, Ọlọ́run mọ̀wọ́lẹ́, Ọlọ́run bá mi ọmọwọ́lẹ́ rán máa ṣe ń so bọ́ ọmọ pé ń bọ̀ gbà pé ó lè dá sí ẹni máa ṣe ń so. Ṣùgbọ́n tó o bá sọ fọlọ́run pé kábíyèsí Ọlọ́run o, n ò lè dá kínní ìṣe, mo ti gbé ìgbésí ayé mi, mo rò pé mo lè dá gbérin, ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ̀yìn mo rí i pé láìsí ẹ̀yin kò sí èmi, mo yọ̀ǹda rẹ̀ fún yín, ẹ bá ń gbé ẹrù mi, Ọlọ́run ó sì bá ọ gbé.
Tómi lọ sàkóso.
Kábíyèsí, bóyá torí pé àpín láti ẹjọ́ ilẹ̀ fi ń wò ó wípé níbi tẹ́ ẹ lè dá sí mọ́, ẹ lo gbogbo ohun tó wà nípa yín, gbogbo ohun tó wà lágbára yín gẹ́gẹ́ bí olórí ládéládé, ẹ ti ẹ̀jẹ̀ á rí àpẹẹrẹ eléyìí pé ẹ ṣe fún wa. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ó wà very very important. Ẹ bá wa gbé ìgbésẹ̀ bí yóò ṣe kúrò níbi tó wà tí ò sì ní padà wá sí Nàìjíríà, tí ó kọjá sókè òkun. Lady K ó ń ṣàìsàn, ara rẹ̀ ò yá, ètò ìlera rẹ̀ ó kù díẹ̀ káàtó. Bákan náà ní Jamiu tó wà níbẹ̀ yẹn, more than 60 days làwọn èèyàn ti wà ńbẹ̀. Àwọn 10 tí wọ́n release, mo láǹfààní àti sọ wípé gbogbo wọn ń gba ìtọ́jú lọ́wọ́ báyìí. Ẹni tí ò sì gbà tọ́jú lọ́wọ́ ti gbà sẹ́yìn, ẹni tí ò tí gbà sẹ́yìn múra àti gbà tọ́jú. Èèyàn ò ní lọ síbẹ̀ ń kó padà wálé kó láǹfààní àti sunrun àsùnnára. Kábíyèsí, à ń bẹ̀rẹ̀ ni o, ọmọ náà máa fún baba lóṣùṣù, òṣùṣù mi rèé o. Kábíyèsí, gbogbo ọmọ Yorùbá ní ń bẹ̀ yín, gbogbo ọmọ káàárọ̀ òjìrè jákèjádò àgbáńláyé, òun náà ni wọ́n ń sọ wípé ó tásìkò ẹ̀dá sọ̀rọ̀ wa. Dídá sọ̀rọ̀ wa, kábíyèsí, ìyẹn ò sọ pé ká má béèrè ń tá ń béèrè mọ́. Ntó ní ni wípé ẹ̀yin lẹ bí ọmọ tó le, ẹ̀yin lẹ bí èyí tí ò le, ẹ̀yin lẹ bí ọmọ gidi, ẹ̀yin lẹ bí ọmọ burúkú. Ọmọ burúkú wọn wá sí eré fẹ́kùn pàjẹ́. Ẹjẹ́ àgbà wípé ọmọ líle làwa, àìsàn ọmọ burúkú. Líle tá a lè náà, ìjà tẹ́yìn ń jà fún ìran yín làwa náà ń jà fún ìran wa. Ọ̀nà tẹ́yìn lè gbàjà ọ̀tọ̀, ọ̀nà táwa náà lè gbàjà ọ̀tọ̀. Ìgbà tá a bá wá kórè gbogbo ẹ̀ yọ náà ni yóò wá yọrí sí òmìnira tá ń béèrè. Kábíyèsí o.
Tómi lọ sàgbèlò sí, tómi pé lápèpá o.
Peace Properties in conjunction with Agview Investment Limited.
Nigeria's foremost estate developer brings to you another irresistible once-in-a-season package at Bluestone Treasure Estate, Mowe. Full plot of land is at 5 million naira. Half plot at 3 million naira. Three bedroom bungalow at 17.5 million naira. Three bedroom executive on full plot at 20 million naira. While four bedroom duplex is at 40 million naira. Treasure Island Estate, Mowe Ofada offers commercial plot at 2.5 million naira, full plot at 2 million naira, and half plot at 1 million naira. The same package offers two bedroom bungalow at 7.5 million naira, three bedroom bungalow at 10.5 million naira, and four bedroom duplex at 35 million naira. Treasure Island Estate Phase 2, Mowe Ofada offers commercial plot at 1.5 million naira, full plot at 1 million naira, and half plot at 500,000 naira. Treasure Island Estate Akodo offers full plot at 5 million naira, half plot at 3 million naira, three bedroom bungalow at 17.5 million naira, and four bedroom duplex at 30 million naira. Treasure Hilltop Estate Alagbado offers full plot at 8 million naira, half plot at 4 million naira, two bedroom bungalow at 10 million naira, three bedroom bungalow carcass at 15 million naira, and three bedroom duplex carcass at 30 million naira. Please note that all our properties comes with C of O and our instrumental payment plans span from 12 to 24 months. For further inquiry, 0803 940 6444, 0803 940 6444, or visit our head office at number 314 Ikorodu Road, Anthony Bus Stop, Anthony, Lagos State, or our Ajah office at Etiosa Leaders of Thought Building beside Slot, Vega Bus Stop, Ajah, Lagos State.
Call Olúṣọlá. Solution Peace Properties in conjunction with Agview Investment Limited lónìí àní sin kọ́kọ́rọ́ kú o.
Nílé pé etí tẹ fi ń gbọ́ mi ò ní í dí o. Mo sì kí gbogbo ojú tó ń wò mí nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́. Orúkọ tèmi ni Godwin tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa, ìpè ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sí ojú ìwòran yín ní àsìkò yìí fún oríṣiríṣi ìṣòro tó lè máa dà wá láàmú. Iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú jẹ́ iléeṣẹ́ tí ń fi ewé àti egbò gbé egbògi oríṣiríṣi jáde fún oríṣiríṣi àìsàn tó lè máa dà wá láàmú. Àwọn àìsàn tí wọ́n lè sọ pé àìsàn yìí kò sóògùn fún. Agbára Ọlọ́run ká, Ọlọ́run tó dá wa, òun ló dá ewé tó dá egbò, tó sì ti fi àṣírí yẹn pamọ́ sọ́wọ́ àwọn tó fún ẹ̀bùn ní fún ilẹ̀ adúláwọ̀. Ó dẹ̀ ti fún wa láti máa lò ó, kó dẹ̀ ó lè jẹ́ bó ṣe yẹ kó jẹ́. Àwọn ewé àtegbò yìí àti wá gbé kalẹ̀ lọ́nà tìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágọ̀ọ́ ara gẹ́gẹ́ bí ti àtijọ́. Irú àwọn nǹkan wo ni àwa máa ń gbé ṣe nílé iṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú? A lè mẹ́nu bà gbogbo ẹ̀ tán, ṣùgbọ́n máa bẹ̀rẹ̀ látòrí tá à ń pè ní hepatitis. Hepatitis jẹ́ ooru inú ẹ̀dọ̀. Tó bá ti ń ṣe ni, ó lè jẹ́ kójú máa yẹ́lò, ó lè jẹ́ kítọ̀ máa yẹ́lò, ó lè máa fà kínú máa wú, kínú máa dùn ni. Àìsàn tó ń pè ní hepatitis ni, ooru inú ẹ̀dọ̀ ni. Wọ́n á dẹ̀ ti wá sọ pé àkò lóògùn, ẹni tó bá ti ń ṣe ẹ̀ ó máa máa lògùn títí láéláé. Rárá o, ewé àti egbò wà láti bá yín bójútó pẹ̀lú ògùn Ọlọ́run tí hepatitis yẹn tá a lọ sókun gbàgbé. Bákan náà ni àwọn tó ní arthritis, ìrora ríkèríkè. Ẹ rí i pé gbogbo ìgbà ni mo máa ń mẹ́nubà, nítorí pé ìṣòro tó wọ́pọ̀ láàrin àwọn èèyàn ni, tí wọ́n sì ti gbàgbé pé, tí wọ́n gbà wípé tó bá ti ń ṣèyàn ó ti parí nìyẹn. Rárá o, kò parí. Bí kò orúkún máa dùn ni, bí kíbàdí máa dùn ni, kéjìká máa dùn ni, ẹlòmíì ò ní lè gbapá sókè, ẹlòmíì tó bá ilé orí òkè ló ń gbé tẹ́lẹ̀ kò lè gùnkè mọ́. Tó bá rìn láti ibìkan sí ibìkan, á máa rẹ̀, á máa mí hẹlẹhẹlẹ, orúkún á máa ró, orúkún ẹlòmíì á máa wú, ìbàdí ẹlòmíì ò lè nà dúró dáadáa, tí ìbàdí á máa dùn. Ẹlòmíì tó bá jí láàárọ̀, tó bá fẹsẹ̀ lélẹ̀, àtẹ́lẹsẹ̀ máa máa kán, tátẹ́lẹsẹ̀ yìí máa máa tá, tó máa máa ró. Ẹlòmíì ẹsẹ̀ méjèèjì máa máa gbóná, ẹlòmíì máa ní ẹsẹ̀ yẹn ó ń ta òun ni. Oríṣiríṣi ìṣòro ló lè wà. Ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis lóní, ó ṣeé ṣe kó jẹ́ osteoarthritis lóní, ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ gout nìwọ ní tiẹ̀. Kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú tàbí kẹ́ pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ tún rí bákan náà mọ́. Gbogbo àwọn oríṣiríṣi ibi ni iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú fi kalẹ̀ sí nílẹ̀ Yorùbá. Torí ẹ̀ tẹ́ bá ti pè mí, á máa júwe ibi tá a bá wà fún yín. Bákan náà ni àwọn ọkùnrin tó ní kùdìẹ̀kudiẹ lágọ̀ọ́ ara wọn, ìṣòro oríṣiríṣi ló lè wà lára tó lè fa wàhálà. Bóyá ọkùnrin tó ti ní infection tí à ń pè ní àìsàn abẹ́ tó ti pẹ́, ó lè fà á kí ìṣòro wá máa dé Sí àgọ́ ara wọn. Ó lè fà kí ìsàlẹ̀ ẹnu máa dùn yàn, ó lè fà kí bàdí máa dùn yàn, ó lè wá fa ìṣòro kéèyàn má lè tọ̀ dáadáa. Tí ẹlòmíì tó bá ti ń tọ̀, á máa ní ìrora tó bá ti ń tọ̀. Ẹlòmíì ó ṣeéṣe kó jẹ́ urinary tract infection ló ní. Ẹlòmíì dẹ̀rẹ̀ tí infection yìí bá ti pẹ́, ó lè wá di ìṣòro fún ẹlòmíì. Ó lè jẹ́ enlarged prostate ló ní. Kí ló ń jẹ́ enlarged prostate? Ọkùnrin nìkan ló máa ń ní ìṣòro prostate yìí, prostate problem. Ẹlòmíì wọ́n á ní prostate cancer ni. Èyíkéyìí tí ìbáà jẹ́, ìṣòro ọkùnrin ni. Tó bá ti wà lára prostate yẹn, á máa tóbi sí i, á tóbi kọjá bó ṣe yẹ kó rí. Ẹlòmíì á wá jẹ́ kó máa tọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́. Ẹlòmíì lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì dẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí báyìí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Bẹ́ẹ̀ làwọn míì á ní ìṣòro tí wọn ò ní lè rí ìtọ̀ yìí tọ̀ rárá rárá, tó jẹ́ pé àti tọ̀ ó máa máa ní wọ́n lára. Tó bá ti fẹ́ tọ̀, á máa ta wọ́n, á máa ro wọ́n. Ẹlòmíì ẹ̀jẹ̀ á tiẹ̀ máa jáde pẹ̀lú ìtọ̀. Ẹnikẹ́ni tó bá nírú àwọn ìṣòro yìí, ẹ jẹ́ kí wọ́n pe iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bóyá oníṣòro òun tọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́, ṣé wá ní nǹkan oríṣiríṣi ló lè fà ká máa tọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́. Ẹlòmíì diabetes ló fà tó ń tọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́, àtọ̀gbẹ tàbí ìtọ̀ ṣúgà, diabetes insipidus or diabetes mellitus. Diabetes insipidus yẹn, ìyẹn làtọ̀gbẹ, ó máa ń jẹ́ kéèyàn tọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́. Diabetes mellitus, ìyẹn ni ìtọ̀ ṣúgà, ó lè níyẹn kó o má tọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́, ṣùgbọ́n ẹlòmíì tó bá dẹ̀ ní, á tún máa tọ̀. Bákan náà làwọn tó ní weakness of bladder, ó lè fà kó máa tọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́. Ẹlòmíì tó bá ní kidney infection, ó lè fà kó máa tọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́. Ẹlòmíì tó bá ní urinary tract infection, ó lè fà kó máa tọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́. Gbogbo oríṣiríṣi nǹkan ló lè fà á. Ẹnikẹ́ni tó bá ti níṣòro yẹn, ẹ jẹ́ kí wọ́n kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bóyá àwọn ọkùnrin tí wọ́n dẹ̀ lè ṣe ojúṣe wọn bí ọkọ nínú ilé, ẹlòmíì dẹ̀rẹ̀ tó jẹ́ pé tó bá ti ní àjọṣepọ̀ láàrin ìṣẹ́jú 2, ó ti data ọwọ́ ẹ̀ lẹ̀. Ìyẹn ló ń pè ní premature ejaculation, weak erection. Jẹ̀dí ni a ní 3 in 1 tó wà òkè, tó wà perfect fáwọn ọkùnrin yẹn. Tí wọ́n bá dẹ̀ ti ń lò á, correct system wọn ni, á dá wọn padà sí bó ṣe yẹ kán wà pẹ̀lú ògo Ọlọ́run. Ò ní rí bẹ́ẹ̀ mọ́ kọ́tẹ̀ tó lò tán. Mo dẹ̀ ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìgbé àwọn tó lò ó, wọ́n ti ń sọ fáwọn èèyàn, wọ́n dẹ̀ ti ń jẹ́rìí sí agbára Ọlọ́run, wọ́n dẹ̀ ti ń pè mí, àwọn fún wa nọ́mbà yìí ni, wọ́n fún wa nọ́mbà yìí ni. A ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tí yín náà ò ní ṣòro ṣe. Ẹ gbìyànjú Godwin Ìyá Ìjẹ̀bú wò, ẹ ní kábàámọ̀ pé ẹ ṣe bẹ́ẹ̀. Iṣẹ́ tí mo jogún látọ̀dọ̀ bàbá mi ni Godwin Ìyá Ìjẹ̀bú. Ọmọ bíbí ìlú Ìjẹ̀bú ni mí. Iṣẹ́ tí bàbá mi ń ṣe ni, iṣẹ́ tí bàbá ìyá mi ń ṣe ni, iṣẹ́ tí wọ́n bí mi sínú ẹ̀ ni. Mo tún kàwé, mo padà tún wá lọ bá wọn láti máa ṣiṣẹ́ yìí pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni tó bá kàn sí wa ò ní kábàámọ̀ kí wọ́n ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ni 08033034777, 08033034777 tàbí 09060708029, 09060708029. Kó wá sí ibi tẹ́ ẹ wà tí egbògi Ìyá Ìjẹ̀bú Òde. Mo wà lamẹ́ríkà ni, mo wà ní London, mo wà ní UK, mo wà ní Nàìjíríà, mo wà lẹ́kọ̀ọ́, mo wà nìbàdàn. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lẹ́gbògi wa máa ti kàn yín lára. Ẹ ṣáà ti sọ ohun tẹ́ ẹ fẹ́. Nọ́mbà tí mò ń sọ yìí, òun náà ni nọ́mbà tí mo fi ń ṣe WhatsApp: 08033034777, 08033034777. Ẹ̀yin èèyàn tẹ́lẹ̀ máa ń pè mí nígbà míì tí line máa ń busy, kì í ṣẹjọ́ mi. Ìgbà míì line máa ń busy, ìgbà míì dẹ̀lé network ìlú wa yìí ó máa ń rí bákan, ó lè máa ring lọ́dọ̀ yín kó má ring dé ọ̀dọ̀ ti tèmi. Tẹ́ bá ti fi voice note lẹ̀, èmi ó pè yín, á jọ jíròrò lórí ẹ̀, á jẹ́ ìyànjú ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, kò ní rí bákan náà mọ́. Ẹ ṣáà má ṣe gbàgbé, ẹ pé iléeṣẹ́ Godwin sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń ṣe 08033034777. Àjíǹde ara ó máa jẹ́ o, a ò ní fàìsàn ló gbà. Iléeṣẹ́ Godwin ló sọ pé àlàáfíà lójú o.
Àṣìgbè má ṣègbè mọ́, àṣìbàjẹ́ ẹyẹ sòtítọ́ o. Ẹni dalẹ̀ abalẹ̀ lọ. Ẹwẹ́ nìyẹn, ẹwẹ́ nìyẹn, ẹ ò ráyè lóde mọ́. Ènìyàn.
Gbogbo àwa tá a bá súnmọ́ kábíyèsí Ọ̀ọ̀ni tilẹ̀ Ifẹ̀, ẹ jẹ́ pé kábíyèsí sí ọ̀rọ̀ tá a sọ yìí o. Gbogbo ojúlówó ọmọ ọkọ Yorùbá, ẹ bá wa pín prógrámù yìí jù bẹ́ẹ̀ ṣe pín tẹ́lẹ̀ lọ. Ẹ mọ̀ bí tẹ́ ti mọ́ àmẹ́sì mi ni wípé ẹ kì í dúró kásẹ̀sẹ̀ máa sọ wípé ẹ bá wa pín o, ẹ bá wa sí ààrẹ o, ẹ̀ ń ṣe ní tilẹ̀ ń tọ́lọ́hún. Ìfẹ́ mi lẹ́ni, òfin Ọlọ́run lẹ́ni lára mi, èmi náà kọ́ o. Who am I? I am nothing but just a pencil in the hand of our creator. Alámọ̀tọ́ mọ́rí ẹ̀dá, òmìrọ̀ tí rọ ẹ̀dá ní ọ̀nà tó wo. Ọlọ́run ọba mi lálágbẹ̀dẹ tọrọ wá tọmọ wá bá a ṣe wà yìí, àlágbára kankan lórí ẹ̀mí àti ara wa.
Ènìyàn tó dìde o.
Ẹni ó kúrú yọ gbà bẹ́ẹ̀ ni, ẹni tó ga yọ gbà bẹ́ẹ̀ ni, èèyàn tó sanra yọ gbà bẹ́ẹ̀ ni, lèpa sáńdì yọ gbà bẹ́ẹ̀ ni o.
Araba ẹ̀wọ̀ ènìyàn ẹ̀wù ráyé lóde náà.
Abuké tó dirun tiẹ̀ sẹ́yìn kò wú bẹ́ẹ̀, ó gbà bẹ́ẹ̀ náà ni.
Ènìyàn yẹ ṣàwọ́rẹ́ wò.
Once again, Your Imperial Majesty Ọọ̀ni Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì. Ọọ̀ni of Ifẹ̀, olórí aládé gbogbo. Kábíyèsí, òkun lẹ bá wà kẹ́ ẹ sẹ́rí wálé, òkè òkun lẹ bá wà kẹ́ ẹ sẹ́rí wálé, eré tètè ń tekú agége. Abiyamọ ò ní gbẹ́kún ọmọ rẹ̀ kọ́ mọ́ ta ti wéré. Àwọn ọmọ yín à ń sunkún sí yín lọ́rùn, à ń pè yín, ẹ̀ dá wa lóhùn. Àwọn èèyàn kan ní bóyá torí pa ti sọ̀rọ̀ sí sẹ́yìn mọ́ wá ní àìmọye ọ̀rọ̀ lọ́mọ sọ ọ́ sí bàbá, bàbá ò fi sosùn yóò ìkínra náà ni mọ́lẹ̀ ti dáríjìn wá ti pẹ́. Ntọ́ bá tẹnu olóyè Sunday Adéyẹmọ Ìgbòho jáde, honestly, àjọsọ ni, gbogbo alájọsọ òǹgbẹ̀nu wa sọ̀rọ̀ ni. A jẹ́ wípé àjọpanupọ̀ àjọfi bóyin ni, gbogbo ẹ̀yin ọba tá a sọ̀rọ̀ sí, àjọpanupọ̀ àjọbóyin ni. Àkàndá mo ní Sheikh Gumi àti Professor Usman Yusuf, wọ́n lọ sí Lógbò. Kí ni tí wọ́n sọ? Kí ni wọ́n bá lọ? Kí ni tí wọ́n bá bọ̀? Kí ni tí wọ́n wá káàkiri? Kí ló sọnù lọ́wọ́ wọn tí wọ́n bá kiri?
Solution peace for
Lasamaja, three bedroom bungalow at 5 million naira deposit. Estate are located in Slot, Beggar Bus Stop.
Fẹ́ kí iṣẹ́ àtòsí ó dínkù tó gbé ìdìde ìrànlọ́wọ́ àyíká 125129313. Juplem Charity, quality of life for people worldwide. Yorùbá, ẹ jẹ́ ká pamọ́ pọ̀ ká má bàa dẹrù ní. Fúlàní fífẹ́ gbalẹ̀ wa, Yorùbá jí ẹ má sùn o. Yorùbá, ẹ jẹ́ ká pamọ́ pọ̀ ká má bàa dẹrù ní. Fúlàní fífẹ́ gbalẹ̀ wa, Yorùbá jí ẹ má sùn o. Ẹni tá a bá wí tó ń wà rùn kí kó lè bá a parẹ́ ní. Alágbára Yorùbá dìde, kọ́mọ yín má di súyà o. Yorùbá, ẹ jẹ́.
Yorùbá, ẹjẹ́ àpamọ̀pọ̀ náà láwọn ẹjẹ́ àpòǹpọ̀ káfóń ṣọ̀kan, káfóń kankan sọ̀rọ̀, káfóń kan ṣoṣo sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ilẹ̀ Yorùbá. Mo ní kí ni Sheikh Gumi wá kiri tó fi lọ sí Ìgbòho náà, ìpínlẹ̀ Ọ̀yọ́, tó fi ibi tó wà lọ́hùn tó fi lẹ̀ ó ń bára ń bó lè bọ̀ kọ́hún?
Lórí apáta tátátátátá níbi títí tí gidi ayé kò lè dédédédédédé. Ìgbà nananana lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Àkàndá pápá ní kí n ṣe ẹ jẹ́ kí n mo mọ̀ pé yín náà ó ti come across fídíò ọ̀hún. Ẹ gbọ́rọ̀ tí wọ́n ń sọ kí n tó wá sọ nǹkan tí èmi fẹ́ sọ.
Bismillah ar-Rahman ar-Rahim. Today we have visited this town, Igboho, which found is a Muslim community, and we can see some cattle grazing in their courtyard. This is a place where I think Nigerians need to understand that we need to live together. Because I've seen nothing here that can warrant people to agitate that they should be separated from our beloved country, Nigeria. Professor Osman Yusuf, I don't know whether you have anything to say.
Yeah, this is Igboho, made famous by a detainee in Benin Republic. Nigeria is one and will always remain one. We're just from the hinterland where we've seen example of how people should live, right? And this is why we're here. Nigeria is our country, and we are working to see how we can all come together, all faith. You see, the town we went to, Elisha, Burata, is it Burata? You see churches, you see mosques, you see Fulanis, you see the natives, you see Yorubas, all coming together. This is the Nigeria we grew up in, not the poison Nigeria, this Igboho, yeah. Igboho people, and people saying Nigeria is divided. It is the elites that are dividing Nigeria, not the common people. The common people are all the same. So, we are here as Nigerians and will continue to be one, inshallah.
Thank you very much.
Dédédédédé ìgbà nananana lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀.
Gbogbo ọmọ Yorùbá, ṣe ti rí i? Ṣe mọ̀ pé mi Àkàndá ṣe kìlọ̀kìlọ̀ ń jọ ní pé táwọn ará òkè ọyá ọba wọlé sí wa lára, wọ́n gbọ̀nà ẹ̀sìn rápálá wọlé sáàrin wa if care is not taken. Wọ́n ti rápálá lọ sí ìlú Ìgbòho. Àwọn mùsùlùmí nígbòho ni wọ́n wẹ́kọ̀ mọ́ wọn o. So tí nǹkan kan bá ń ṣẹlẹ̀, ká má máa di ẹ̀bi ru aláìṣẹ̀, ká má máa di ẹ̀bi ru àwọn èèyàn kan wípé wọn ò dá sí, wọ́n ti mọ̀ pé táwọn bá dá sí, ọ̀tọ̀ ní nǹkan tẹ́ padà yìí sí fún àwọn. Sheikh Gumi náà lẹ́ ń wò, kí sẹ́lòmíì o. Gumi tó láǹfààní àti wọlé tọ̀ àwọn bandits, ó lè negotiate pẹ̀lú bandits, láàrin bandits àtijọba. Ọmọ bíi táwọn Boko Haram wà, ọmọ bíi táwọn ISWAP wà, ọmọ bíi táwọn ajínigbé wà, òun wọlé tọ̀ wọ́n dáadáa.
Mo ti gbé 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 gbé.
Wọ́n sọ wípé one Nigeria is not negotiable, ṣùgbọ́n kò láǹfààní àti bá wa sọ̀rọ̀ kó sọ ọ̀nà tí Nàìjíríà ó fi dáa tí ó bá wà negotiable. And again, ohun ìṣe kọ́kọ́ sọ wípé ókè o, Ààrẹ Muhammadu Buhari, tẹ́ bá fẹ́ wà fair enough, ẹ lọ ẹ sọ pé kí olóyè Sunday Igboho kó kúrò níbi tó wà, ẹ sọ pé ó free látòní lọ, gbogbo nǹkan rẹ̀ tẹ́ bàjẹ́, ẹ jẹ́ àtúnṣe, then ẹ jẹ́ àpè wọ́n sí round table wípé ókè, ẹ̀yin ọmọ wa, ẹ̀ wá ọ̀nà tá a fi jọ sí ní afẹ́ involve ẹ̀yin ọ̀dọ́.
Ọlọ́run mi gàgàgàgàgàgà, mo ti fọ́ gbogbogbò fọlọ́run lókè gègègègè.
Wẹ́ Sheikh Gumi náà lẹ ti rí wọn
Sórí àpáta.
àti Professor Usman Yusuf, àwọn òpònú ayérádà kò ní sẹ́ ìjòkó tí fẹsẹ̀ rògbòrò lálùpọ̀n.
Ibi títí tí jìjì ayé kò lè.
Kí ni wọ́n ń wá ká? Kí ni wọ́n ń wá kiri? Kí ni tí wọ́n fẹ́ mú tí wọ́n rẹ́rìn àṣàṣàmọ̀sí bí ẹni ọkọ̀ jálẹ̀? Ẹni ó bá rí wọn yóò rò wípé àlàáfíà ni wọ́n wá wá, wọn ò wá àlàáfíà kankan wá. Ọkàn mi ń sọ fún mi wípé wọ́n ti bẹ̀rẹ̀ ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho nílùú Ìgbòho ń bẹ̀ yẹn, á dẹ̀ ti rí lára àwọn aláìní làákàyè tí ó ti jó ilé ẹ̀ fún wọn. Ṣé mọ̀ pé mi Àkàndá sọ́njọ́ náà wípé báwọn ará òkè ọ̀yá bẹ́ẹ̀ bá fẹ́ penetrate wa, wọ́n ó lo ẹ̀sìn láti wọlé sí wa lára. Wọ́n dẹ́lu Ìgbòho, everybody lọ́mọ̀ wọ́n wípé wọ́n láǹfààní àti negotiate wọlé tọ̀ Boko Haram, wọlé tọ̀ ISWAP, Wọlé tọ̀ àwọn ajínigbé.
Alẹ́ lululu yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Ṣùgbọ́n wọn ò lè negotiate fún àlàáfíà ilẹ̀ Yorùbá, àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ní àwọn ń proclaim.
Ẹni tó bá mọ̀.
Ohun tí wọ́n ní tí wọ́n ń sọ lẹ́nu náà ni wípé Nàìjíríà, one Nigeria is not negotiable, ṣùgbọ́n wọn ò bá wa sọ ọ̀nà tí yóò fi tí òfin ní wà negotiable. And again, àlàáfíà tí yóò dé bá wa, nǹkan ìdẹ̀rùn tí yóò wọ̀ ló wá, ọ̀nà tí àparò kan òfin ní ga jù kejì lọ.
Orí Ọlọ́run.
Àwa sọ wípé mi ni Sheikh Gumi ni kó tó di pé yóò lọ lóògbò kọ́kọ́kọ́ pé ààrẹ Muhammadu Buhari, aisa, Your Excellency, ọmọ tí ó wà ní Kútọ́nù, ẹ declare rẹ̀ wípé kò lẹ́sẹ̀ kankan, ẹ sọ pé ẹ fílẹ̀, gbogbo nǹkan tí wọ́n bàjẹ́ nu ilé rẹ̀, ẹ sanwó ẹ̀. Then ẹ wá pè wọ́n wá sí table pé ok, ẹ̀yin ọmọ yìí ń tẹ́ ń jà fún ọ̀dà lóòótọ́, ṣùgbọ́n ìwà papọ̀ Nàìjíríà yóò dájú pé ká pín yẹlẹyẹlẹ lọ. Ẹ rí pé ọ̀bọ igi súnmọ́ igi ńlọ́bọ̀ fi ń yọ̀, ẹ jẹ́ àrọ̀gbọ̀kú léra wa. Ẹ̀yin tẹ́ ń fẹ́ à ṣe, ẹ̀yin ọ̀dọ́ náà á involve yín nínú ìṣèjọba. Àwa ti ń dàgbà, àwa ti ń gbó lọ, ẹ̀ á involve yín. Ntẹ́ bá fẹ́ kí ló ṣe fún yín, ntẹ́ bá fẹ́ gbé àwọn nǹkan àmúdẹ ìlú lọ́rùn tẹ́ fẹ́ kọ́ wà, á gbìyànjú láti máa ṣe ní sísẹ̀ntẹ̀lé.
Kò jẹ́ ká gẹ́gẹ́.
Ẹ̀rín àṣàṣàmọ̀sí làwọn òpònú ń rí bí ẹni ọkọ̀ jálẹ̀ o.
Jọ̀jọ̀ gbọ́ lọ́rùn mi.
Tí wọ́n ń sọ wípé wọn ò ní pín Nàìjíríà, kò sẹ́ni tí yóò yà kúrò lára Nàìjíríà, bí ẹni páwọn ni wọ́n ní kádàrá wa.
Gágàgàgàgà.
Wọ́n ti gbàgbé pé ọmọ ajá ti kúrò níye tó wà tẹ́lẹ̀, ejò ti wọ́ kúrò níbi tàná.
Sórí àpáta
Ṣùgbọ́n if care is not taken, bíran Yorùbá ò bá fura, ẹ̀sìn ni wọ́n gbà wọlé sí wa lára. Wọn ò ní mind láti lo ẹ̀sìn láti takò wá.
Ibi títí tí jìjì ayé kò lè dédédédédé. Ìgbà nànànànà lọ́kàn kí ó bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́.
Kò sí ní tó burú ń bẹ̀ bí Sheikh Gumi náà bó bá lọ rèé wo olóyè àti ẹ̀fẹ́ kọ́ lọ wo olóyè Sunday Igboho ń bi tó wà, ṣùgbọ́n so far tó ti lọ sí Ìgbòho, that means ọmọ ọmọ láti lọ ṣàbẹ̀wò síwùlù olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Sani. Then kí ni tó mú lọ́wọ́ lọ? Then kí ni positive nínú nǹkan tó lọ sí ń bẹ̀? Torí ẹ̀ ló ṣe lọ ní ìjọba lọ́ràn lọ ní, torí olóyè Sunday Igboho ló fi lọ ní, àlàáfíà ló bá lọ ní, àbí ọ̀tẹ̀, àbí bí nǹkan ó ṣe bàjẹ́ sí náà ló bá lọ? Bó bá jẹ́ pé àlàáfíà ni, àlàáfíà kankan ò sí níbi tá a ti láwọn méjì ní custody DSS tí Sheikh Gumi ò lè pariwo síta pé kí àjọ DSS ó fi wọ́n lẹ̀. Àlàáfíà kankan ò lè sí ńgbà tó lóye Sunday Adéyẹmọ Ìgbòho wà níbi tọ́wà ń tí ò lè sọ wípé ok, ààrẹ, ẹ sọ fún orílẹ̀-èdè Kútọ́nù pé ọmọ wa náà ni, ẹ pé kí wọ́n yọ̀ǹda ẹ̀, ẹ pé kó máa lọ sí orílẹ̀-èdè tí ń lọ ná, kó rè sinmi, later ká wá pè é wálé pé ok, a fẹ́ ṣe ìjíròrò pàtàkì lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Kò jù bẹ́ẹ̀ lọ, àlàáfíà nu. Lẹ́yìn ẹ̀ kò sí àlàáfíà kankan mọ́.
Alẹ́ lululu yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Rere tí mo rí wọn, ìrí pé wọ́n wá ṣe yẹ̀yẹ́ ni, kò sí nǹkan méjì, rí pé wọ́n wá ṣe yẹ̀yẹ́ ni, àlàáfíà kọ́ ni wọ́n wá. Ṣùgbọ́n tó jẹ́dùn ọkàn náà ni wípé àwọn ọmọ ìyá wa náà ni wọ́n wẹ́kọ̀ mú wọn. Nǹkan ẹyọ kan tí wọ́n rí ń bẹ̀ òun náà ni wípé ranches ti wà ní Ìgbòho, ìlú Ìgbòho nípínlẹ̀ Ọ̀yọ́. Ranches ti wà ń bẹ̀, àwọn onímọ̀lù ti so màlúù wọn mọ́lẹ̀. Síbi ń ta ni kí wọ́n ṣe káàkiri ilẹ̀ Yorùbá náà nu tí wọ́n ń fapá jánu takú wọn lé ẹni ọba da màlúù káàkiri lọ́tẹ̀ yìí, èyí tójú ẹ bá rí kò fara mọ́. Níta ń fẹ́ ni pé no more grazing, no more grazing, no cattle colony, no grazing route. Kí kálukú ọ̀hún mẹ́ran rẹ̀ so business kálukú ni òwò kì í dẹ̀ fún òwò lọ́rùn. Ntí táyé ń ṣe kọ́mọ́dì sọ́ọ̀bù Kẹ́hìndé, kí akọ̀pẹ́ Ìbàdàn kọ́mọ́kọ́ tògbómọ̀ṣọ́, ojú ọ̀run tẹ́yẹ fò láì faragbọ́nra wa. Akandá ẹ lórí ọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Lẹ́ẹ̀kan sí mò ń pe kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, Ọba Babátúndé Adéyẹyè Àkàndé Ẹnìtàn Ògúnwùsì, kábíyèsí o, ẹ bá wa dá sọ̀rọ̀ olóyè Sunday Igboho, ẹ bá wa dá sọ̀rọ̀ Lady K àti Jamiu. Àfẹ́ kí wọ́n fi àwọn èèyàn wọ̀nyí lẹ̀, àlàáfíà wọn kọ́lọ́mbà wa dá padà, ara wọn ọ̀yá ń bi tí wọ́n wà, à ń fẹ́ wọn lé. God bless you, sir. Ìtẹ́ ò ní gbóná mọ́ ẹ o, àdé apẹ́ lórí kábíyèsí, bàtà pẹ́ lẹ́sẹ̀, ẹ̀sìn ọba jẹ kó pẹ́, àwọn olórí ó ṣiṣẹ́ ìbí pẹ́, èròkẹ̀rẹ́ ọ̀jẹ̀ títí ọ̀jẹ̀ dọ́kínní, kẹ̀pẹ́ bí ewé àpẹ́ kábíyèsí, kẹ̀tọ́ bí ewé àtọ́, kẹ̀gbó bí olúgbóngbó ti gbó, kẹ̀gbó bí olúgbòǹgbò ti gbó, Kẹ́ gbó bí àwọn àgbà kan àgbà kan tí wọ́n gbó títí fọmọ owó sóńdè sọ́rùn. Ọmọ owó ọ̀hún wá jẹ títí ọjẹ dọ́kínní. Ọ̀tún Ilé-Ifẹ̀ arójú lásìkò tẹ́ ẹ wà lórí àpèrè yìí, òsì Ilé-Ifẹ̀ aráàyè tónílé tàlejò náà ni yóò máa gbé nǹkan rẹ̀ ṣe. Ìlú òní túmọ̀ ẹ́ lórí ìtẹ́ òsì ní gbóná mọ́ ẹ́ lágbára Ọlọ́run. Ẹ̀yin náà ni bàbá wa. Ọlọ́run ọ̀ràn ẹ̀ sí, Ọlọ́run ó fún yín ṣe, Ọlọ́run ó gba iṣẹ́ náà ṣe fún yín. God bless you, kábíyèsí. Ẹ ṣé, àdúpẹ́ o, torí pé a nígbàgbọ́ nínú yín, a nírètí nínú yín, a sì mọ̀ wípé bá a ṣe wíhun náà lẹ́sẹ̀ ṣe. Ọlọ́run wà, Ọlọ́run túbọ̀ wà pẹ̀lú yín. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò ń lọ lásìkò yìí, ń tún padà wá láìpẹ́ rárá. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Àwíkòǹkò. Ẹ subscribe sí YouTube channel mi, Àkàndá Ọ̀rọ̀ Àwíkòǹkò. Oríṣiríṣi nǹkan òun náà ní ń bọ̀ lọ́nà láti from the stable of Àkàndá Ọ̀rọ̀ Àwíkòǹkò. Láìpẹ́ láì jìnnà, àmọ́ jálẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan náà ni. Ẹ tẹ́ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ bá mi sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, èdè àti àṣà Yorùbá ò ní wọmi, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjò àṣẹ o, báyìí gàrí o.